Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Ẹ wo ìyá yìí, Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́, àfìgbà tó pọ̀ Ifeanyi ló tó dákẹ́, àfìgbà tó fẹnu pa òun ló tó dákẹ́. This is what they do. Wọ́n máa lọ sọ̀rọ̀ tí ò yẹ ká sọ nínú ìgbésí ayé yín. Ẹ rí i pé onífẹnukò obìnrin ní lónìí, obìnrin ní lọ́la. Tó bá ti ń fẹnu kun ọmọ bẹ́ẹ̀ yẹn, wọ́n fẹ́ pa wọ́n ni, wọ́n máa fẹnu pa wọ́n ni. Ó tún ti woman yẹn, ó tún ti fẹ́ mú ọmọ Priscilla tó bí nìṣó, ó tún ti fẹ́ mú, ó tún ti fẹ́ mú pé kó sọmọ rẹ̀ ní ẹ̀yìn Mohbad. Ó tún ti fẹ́ mú. Tó bá ti mú ọmọ bẹ́ẹ̀ yẹn, tẹ́ ẹ̀ já ọmọ yín gbà, ẹ jẹ́ n ṣàṣírí wọn fún yín. Wọn ní anything to lose because wọn ní ọmọ kankan tán retí tó fẹ́ jèrè rẹ̀. Àǹtí Kẹ́mi, àǹtí Kẹ́mi ò ní ọmọ kankan tó fẹ́ jèrè wọn. Gbogbo, I am telling you, kò sí ọmọ kankan. Wọ́n ti lose níbi ọmọ. Ẹ lọ wo àwọn tí wọ́n máa ń ṣe kinní tí wọ́n máa ń dá, ẹ lọ wo. Ẹ má sọ pé mo kàn ń sọ̀rọ̀ lásán. Ẹ lọ check wọn. Ọmọ wọn ti parẹ́ inú ayé. Wọ́n ti bá débi pé kò sí kankan tí wọ́n fẹ́ lose níbi ọmọ. Wọn ní èrè kankan tó fẹ́ jẹ́ níbi ọmọ mọ́. They are toxic people. These are the people tí wọ́n máa ń tètè wà comfortable lọ síbi ọmọ. Abiyamọ tó bá ní ọmọ kò ní lọ bí ọmọ straight láyé, kò ní lọ bẹ̀ láyé. Abiyamọ tó bá ní ọmọ, I swear to Almighty God, kò sí bẹ́ẹ̀ ṣe lè jà tó, kò lè lọ bí ọmọ straight. But àwọn tí mò ń wí, wọ́n ti lose. Ẹgbọ́n mi, power tap. Ó ní tí wọ́n bá ti gbé ọmọ yín ṣépè, ẹ má fi bá ẹni yẹn ṣeré, ẹ dá padà sínú ìgbésí ayé ẹ̀. Tó o bá ti wá lóyún, tó o bá jẹ́ ojú abẹ, tó o fẹ́ràn mi, dákun, stay away. Kò fọlọ́n bí ọ, stay away. Tó o bá jẹ́ ìwọ tó o máa ń wo, tó o máa ń wò mí, tó o jẹ́ olólùfẹ́ mi, tó o bá ti lóyún, wàláhì tàláhì, má lọ comment bí kankan, má bá wọn jà títí tọ́lọ́run fi sọ̀ kalẹ̀ láyọ̀. Jọ, mo fọlọ́run ọba tó dá yín, mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ìfẹ́ gbọ́ nǹkan kan aburú tó ṣẹlẹ̀ sí yín, mi ìfẹ́ gbọ́. Mi ì ní lè bí ààrẹ tí nǹkan bá ṣe yín. Mi ì ní lè bí ààrẹ. Kí ni yẹn kò ní jẹ́ kí n lè sùn. Ṣẹ́rí, ẹ má lọ bẹ̀. Wọ́n ń fi ẹnu pa ọmọ o. Wọ́n ń fi ẹnu, wọ́n fi ń pa ọmọ o. Wọ́n ń fi ẹ wọ́n mọ̀ o, wọ́n mọ̀ nínú comment yín. Wọ́n mọ̀ tẹ́ ẹ bá lóyún o. Wọ́n wẹjú o. Àjẹ́ ni wọ́n o.
Mo ẹ jọ̀ọ́, má bínú pé mo kọ́ tì yàn. Ṣé mo pé lórí TikTok tá a wà yìí, mi ì tí ìbímọ tí yàn kan ti sọ fún mi pé, ah, ọkùnrin nu bá bí báyìí báyìí ni, báyìí báyìí ni lórí TikTok. Over like four people had different dream tó dẹ̀ ó ní ẹ àlámúláǹpa ẹ, and they were telling me things about lórí TikTok yìí. Lórí ìgbà yẹn mo wá ṣe bẹ́ẹ̀, tá bá notice gbà tí mo lóyún, mo máa ń gbé cross síbi ikùn. Mo wá bẹ́ẹ̀ sí fi cross síbi irun torí kò sẹ́ni bọ̀ tó lè kó bá mi. See, they will see your children future, they will see everything. Àwọn wòlíì tó lágbára ju anything lọ wà lórí page, lórí TikTok. Babaláwo wà lórí TikTok, àlfáà wà lórí TikTok, àwọn ìṣẹ̀ṣe wà lórí TikTok. Please, let's all be careful.
Tó o bá ti wà spiritually strong, tó o dẹ̀ mọ̀ pé màmá rẹ, ọmọ bí ìyá rẹ ṣe mọ spiritually, máa gbọ́n tí mò ń wí fún ọ yìí o. Ọmọ bí ìyá rẹ ṣe mọ, ọmọ bó ṣe rí spiritually, ọmọ bímọ, ọmọ mímọ ìyá rẹ, ọmọ bí ìyá rẹ ṣe máa ń ṣàdúrà tó, ọmọ bí ṣe máa ń kírun tó. Tó o bá mọ̀, jọ, ẹ mọ òun lẹ fi rí pé mo èmi náà ọ hey, spiritual battle wà ní online tó sure. Spiritual battle wà bẹ́ẹ̀ tó sure, tó dá dúró, tó dá gbégbégbé tẹ́pẹ́. Tá a bá ṣe case ẹlòmíì tán, ẹ bèrè ọkọ mi dà, ẹ bá ń pọkọ mi wá.
Ẹ lè pè wọ́n wá báyìí.
Ẹ̀gbọ́n mi, lórí nǹkan tẹ́ ẹ sọ yẹn, mo fẹ́ kọ́ mi. Ṣe rí lórí pé wọ́n máa ń mú picture online, kò sí rọ́ńbẹ́ o. It's very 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 real. Ṣe rí ìgbà tí àwọn people wọ́n máa ń monitor èèyàn to some extent, wọ́n máa mọ̀ gbà tẹ́ ẹ weak. Especially tí ìṣòro kékeré kan bá wà níwájú, wọ́n máa mọ̀ pé ẹ̀ ní lè súnmọ́ Ọlọ́run. Ìṣòro yẹn máa ti gorí ẹ̀mí yín débi pé ẹ máa jìnnà díẹ̀ sí Ọlọ́run. Ṣe rí.